Ibi tá a bá ètò dé, a máa wá sí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aráalé, kẹ́ ẹ lè láǹfààní láti bá wa dá sí i. Àmọ́ kẹ́ ẹ tó dé, nígbà tá à ń retí call yín, a ti ṣí ojú òpó lẹ̀ báyìí fún ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ bá wa dá sí i. Ṣùgbọ́n kó tó ipa máa gba ìpè, ẹja sáré gbọ́ ìpolówó iléeṣẹ́ Kiblatain lẹ́ẹ̀kan sí i.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ti jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ń léṣe Kiblatain lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àmọ́ báyìí ká yẹ̀wò báyìí. Hello, ayé kò tọ́.
Hello.
Hello, bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kúrọ̀lẹ́.
Àwa nìyẹn o.
Àárọ̀, mo kí gbogbo family. Bí bá bí mo kí yín o.
Yes sir. Yes sir o.
A kú iṣẹ́ àtàárọ̀.
Yes sir.
Ẹ Alhaji, mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí àwọn ìyá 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 nínú family lórí first program lánàá, bó ṣe yànnàná ọ̀rọ̀. In fact, ó jẹ́ nǹkan tó ṣe bàbàrà lọ́kàn mi. Because ọ̀rọ̀ yẹn kọ́kọ́ wúwo, wàá dúpẹ́ pé mo wà náà kan tó jẹ́ tó wà náà ẹbí yẹn, mo wà so grateful. So ṣe lọ́rọ̀ tẹ́ gbé wálé ni, ṣé wà pẹ̀lú mi?
A wà pẹ̀lú yín, bàbá, à ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wálé ni, ṣé rí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, kò kì í ṣe old show. Show yẹn ò tí ì kọjá 2 weeks o, a week and a half or 2 weeks tó fi ṣe sí Bukky Jesse. Time tí Bukky Jesse sọ pé Yomi Fabiyi yóò ní concrete evidence pé irọ́ ló ń pa, around time yẹn ni ó ṣe show yẹn. So show yẹn ò tí ì pé a month, new show ni. Nǹkan tẹ́mi kọ́ ìlọ́rọ̀ Kàrímọ́ nípa, I said it yesterday, mo ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó gba ọgbọ́n, ó ti di kókó. Ṣẹ́rí Kàrímọ́, she was sent. Kàrímọ́ ti wá láti anti-justice sínú justice. Ó ti touch so many area. Ó ti gbogbo ibi tó mọ̀ pé wọ́n gbé òótọ́ dání, ibẹ̀ náà ràn wá. Ó ti touch so many areas. Ẹni tó bú Bukky Jesse yìí, ó ti fẹ́ kan wà lórí platform Bukky Jesse lọ́jọ́ sọ̀rọ̀. From there, ó gbọ́dọ̀ Yèyé Kúdí lọ. From there, ó gbọ́ ọ̀dọ̀ olórí ẹbí láti sinẹ́, ó gbàbẹ̀ lọ. From there, ó apologize baba Mohbad. From there, ó wọlé sí Odùmọ́tù lára. Now, òun àti Yomi Fábíyì lọ́túnjọ ń rò. So kí ló tún kù? So ó ti lọ ibi tó ń ràn, ó ti lọ káàkiri káàkiri. So ó ti gba àwọn information tó yẹ kó gbà, ó ti gbà á. Ṣé gbogbo nǹkan tó kù tó ń ṣe ń sìn, ó ń ṣe àwọn olóyìnbó máa ń pè ní kíní kan control, damage control.
Damage control.
Òun ló ń ṣe. Wọ́n dẹ̀ fi ń bá ẹ time ni láti fi delay kíní, láti pé kó má rojú tù.
Tactics tó kù tí wọ́n ń lò nìyẹn. Tactics ìgbà tó sọ pé wọ́n send 3 minute video, mo ń sọ lánàá pé how sure pé fídíò kan ni wọ́n send yẹn o, pé recent video ìjà àwọn àtọmọ ẹ̀kọ́ tó ṣaláìsí ni, because nǹkan tí yóò bá tí ì rí, èèyàn tí lè máa sọ̀rọ̀ lórí ẹ̀. Tẹ́lẹ̀ mo ti bẹ̀ alájẹ́ lánàá pé ṣé fídíò yẹn, ṣé wọ́n ti send ẹ̀ sẹ́yìn ti rí? Because if it is true pé Yomi Fabiyi ní fídíò yẹn lọ́wọ́ tí ó send ẹ̀ sí, èmi believe pé Yomi Fabiyi ti ṣe mistake àkọ́kọ́. Ó ní wọ́n fẹ́ pa ẹ́, o travel out, o fún àwọn ọlọ́pàá ní àwọn evidences kan, which is wrong, tí legal team wà ń bẹ̀, o fún wọn. Now, ṣé ó yẹ kí tàkùn tó máa dání lágbo lẹ́ẹ̀mejì ni?
Bẹ́ẹ̀ni. Kò tiẹ̀ yẹ rárá.
Now wọ́n tún send fídíò sí ẹ. Fídíò yẹn, ṣèbí tún yẹ kó ṣèbí legal team lẹ́ẹ̀kọ́ kọ́kọ́ send ẹ̀ sí kí wọ́n wò ó. Now o send ẹ̀ sí legal team o, o tún keep ẹ̀ sọ́wọ́ ara ẹ̀. The first CCTV camera tó sọ pé ó wà lọ́wọ́ ẹ̀, o ò tí ì gbé jáde láti bí 20 ọdún sí o. O tún lọ send another one sí ẹ, o ò tún tí ì gbé jáde. Even tó bá wá gbé jáde gan tẹ fún legal team ọ, àwọn platform tó mọ̀ pé nígbà tí kinní yìí hot, ọ̀wọ́n ló ṣùgbọ́n ẹ̀, why can't you release it to àwọn tó jẹ́ frontliner platform yẹn, kó send ẹ̀ sí wọn kọ́wọn náà rí? So ẹ pamọ́wọ́, ẹ wá ń bòbò wa, ẹ ń touch brain wa. We are not a fool. So Karimo bó ṣe wà yẹn, angel of distraction ni. She has nothing to offer fún justice yìí o. She have nothing. Jẹ́rí owó ẹ̀kọ́ tó sọ pé tí ọmọ ibi tó gbàlagbà bá jókòó tó bá ríran, tọmọdé bá gun 25 story building kò lè rí. Wọn parọ́ o.
Kò lè rí o.
Ṣẹ́rẹ́ àwọn àgbàlagbà ta ní platform yìí, kò sí nǹkan kan nù wọn tó faramọ́ pé kí a invite Karimo wá. Wọ́n ti mọ nǹkan tó wà ń bẹ̀ náà. Sòtò yẹ ọpọlọ wọn, Ọlọ́run ní jẹ́ kó dàrú.
Àmín.
Ọpọlọ tó fi ń to ètò yìí, tó fi ń fún wa advice, Ọlọ́run tó máa jogún àlékún ọgbọ́n fún wọn ni.
Àmín o.
So, Karimo kò ní nǹkan tó fẹ́ fún wa o, kò ní anything tó fẹ́ fún wa. Fèní kú bọ́lá àtàmọ́ àtàmọ́. Ok, láti bí abi káyọ̀ pé láti bí abi 4-5 months tó ti wà ní tó lò ti wà ní justice for Mohbad, kí ni kókó nǹkan tó fún wa tó lè justify pé nǹkan tá a nígbè? Wàá ṣépè fún yẹn lẹ́nìí, wàá bú àbúrò ẹ lọ́la, wàá bú ẹ̀gbọ́n àbúrò ẹ lọ́la, wàá bú ẹbí bàbá ẹ lọ́la. Gbogbo nǹkan láyé ló ti ṣe. So ẹ wò ọ̀rọ̀ tí ẹ yẹn, kò sí pé kíni ẹ má yẹ ká wò pé nǹkan tó ń ṣe ó yé wọn. Lẹ́jọ́ mẹ́ta ẹ̀ sì kí ṣe gbọ́ kí Wùnmí sọ̀rọ̀?
Irọ́.
Lẹ́jọ́ mẹ́ta ẹ̀ ṣe gbọ́ kí ìyá Mohbad sọ̀rọ̀?
Rárá.
Game plan ni mo sọ fún láti lánàá pókè, wọ́n ní fóònù àdúrà ni wọ́n fi send kínní.
Kìíní yẹn.
Báwo làdúrà ṣe máa draft tó táwa gbé fún ẹ fóònù ẹ lẹ́fun Dàmọ́lá tàwọn wọ́n sẹ́ pé ẹ̀jẹ̀ Wùnmí ni o.
Bẹ́ẹ̀ni.
Bí àbúrò àbẹ́gbọ̀n Wùnmí ni o. Á wá mú fóònù àbúrò ẹni tó kú, wọ́n wá lọ sọ pé àwọn nídìí owó, àwọn máa sẹ́lẹ̀. Ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ yẹn náà. Ẹ wo ọ̀rọ̀ yẹn. Tó bá yẹ pé ará àta lọ́ ló mú fóònù àdúrà lẹ́yìn tó send kínní yẹn, is a different ball game o. Dàmọ́lá, ẹ̀gbọ́n Wùnmí, ó wá mú fóònù, ó wá send evidence ibi tí àbúrò ẹ̀ ti ti èèyàn tó fi kú. Ẹ̀yin náà ẹ gbé kẹtù wò náà, so sound well? So sound well? So kínní yìí, wọ́n fi ń buy time, wọ́n fi ń distract wa ni. Ìyẹn video evidence yẹn olóṣù máa jà rọ ẹ̀rọ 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 lọ fún oṣù bíi mélòó kan. At the end of the day, wọ́n padà rí fídíò yẹn, ẹ wá padà ṣépè fún Yomi Fabiyi ni pé kí ni kókó nǹkan tó gbé jáde. It is true. Ẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà. Ìwọ ló ń brag pé CCTV camera yìí o, ẹni tó sọ pé òun ní kíní pé ó ní kí àwọn lọ kíní kan wá. Now wọ́n arrange, ẹ fẹ́ lọ, ẹ lọ láti 20 ọdún sí. Nígbà tí ẹ fẹ́ 20 ọdún pilẹ̀ wèrè, ọjọ́ ògan ló fẹ́ jájà. Ẹ rí evidence yẹn mú jáde fún wa, ẹ rí mú jáde fún legal team. Now ó tún wá sọ nísìsiyìí pé àdúrà tún send 3 minute video bíi tí Wùnmí ti Mohbad tó fi forí gbá tiles. Ok, má fọ́ ọlọ́pàá mọ́, send ẹ̀ sí legal team bàbá Mohbad yìí, kọ́wọ́ náà view ẹ̀, kọ́ wò ó ṣe yẹn. Àwọn platform tó ṣùgbà ẹ nígbà tọ́rọ̀ yìí hot, ẹni tó jẹ́ olórí tó lead team Egypt platform.
wọn, káwọn náà keep ẹ̀, kọ́ view ẹ̀, kọ́ keep ẹ̀. O ò ṣe yẹn, you keep it all to yourself. How sure pé nǹkan tó ń sọ fún wa ó jẹ́ new? How sure pé nítorí ó send sí ẹ real nǹkan tá a fẹ́ òun ló send?
Ọ̀rọ̀ ni.
So nǹkan tí mi fẹ́ sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn ni o, ó gbọ́gbọ́n ká má gbà ọ́ láyè kó gbé wa ní handicap gẹ́gẹ́ bí àṣà ayé ẹ̀hẹ́.
Ẹ ṣe gan sir.
So ó má gbé wa gbogbo àwa náà àmọ́ bó ṣe ń lọ.
Ẹ ṣe gan sir.
So I rest my case.
Ẹ ṣe gan sir.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣe àdúpẹ́ sir. Ẹ ṣe gan sir. Hello.
Ìtẹ̀síwájú ọ̀làjì.
Alógun má fi ṣèkà one.
Ẹ̀kọ́ lẹ́sà.
Àwa nìyẹn bàbá.
DJ Babjé.
Bàbá. Ẹ kújọ́ mẹ́ta sà.
Àwa nìyẹn o.
Yes sir.
Lóògùn má fi ṣèkà, bàbá bèjì nìyẹn o.
Bàbá bèjì, bẹ́ẹ̀ ni.
Ọkọ̀ kújú owó.
Bẹ́ẹ̀ ni o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá.
DJ Babjé, ibo ni ìyàwó yín lọ?
Ah. Ẹ wọ́n mo rán wọn lọ sí.
DJ Babjé.
Wọ́n wà wọ́n wá wọ́n wá wọ́n wá wọ́n ní.
Ìyàwó yín lọ?
Èrò wọn wà lára ndì, wọ́n ní nǹkan kan tí wọ́n àwọn náà tí wọ́n yanjú ni sà. Hello sà.
Àbí Àdùkẹ́ Akéwì ṣàlẹ́jì? Mo ní ṣe adìyẹ tí Àdùkẹ́ Akéwì ṣàlẹ́jì àlájì. Bóyá láti fi
Irọ́ o.
lọ́wọ́.
Irọ́ sà, irọ́, kò tí àti yanjú adìyẹ. Wọ́n yanjú àwọn nǹkan kan ní ìta studio ni nítorí ẹ̀ lẹ̀ ṣe gbóhùn wọn. À ń gbọ́ yín sà.
Òkè, ẹ ṣeun gan.
Yes sir.
Ẹ kú ètò. Mo kí gbogbo yín lápapọ̀ síbẹ̀.
Àwa nìyẹn sà. Yes sir.
Aláàjì àtẹ̀yìn náà àti gbogbo àwọn tó wà ní behind screen.
Yes sir.
Ẹ ṣeun gan.
Yes sir.
DJ Bàjẹ́.
Bàbá.
Kẹrin, Yorùbá ní tó bá kọ wájú sí ẹ kó sá.
Bẹ́ẹ̀ ni, Yorùbá ló sọ bẹ́ẹ̀ o.
Tó bá kọ ẹ̀yìn sí ẹ, jọ ní kùmọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti wá kù wọ́n nìkan ṣo, kó o dèrò ara rẹ pa. Kẹrin, justice for Mohbad táwa. Àfi tí Ọlọ́run bá ṣe tán tó lóun nífẹ̀ẹ́ bàbá Mohbad. Kẹ́rí anti justice pẹ̀lú àwa tá a tó ń wá justice. Ǹjẹ́ bí lè pé ọ̀pọ̀lọpọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n jọ ń jẹun nínú pọ́ǹtì kan ṣo ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ mú un ní pọ́ǹtì kan ni.
Òótọ́ ọ̀rọ̀ ni bàbá.
Gbogbo àwọn yẹn, wọ́n súnmọ́ bàbá Mohbad tipẹ́tipẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé 24/7 lọ́n tún máa ń pe bàbá Mohbad tó ń jọ ń sọ̀rọ̀. Wọ́n sọ from day one ní Kàrímọ́ tẹ̀ wò yẹn, tí Kàrímọ́ bá ń lọ, tí python bá ń kọjá lẹ́yìn Kàrímọ́, kéèyàn fi python tó kọjá lẹ́yìn ẹ̀yẹ sílẹ̀, kó wá àkólà tó dáa fún Kàrímọ́ ni. Ẹ rò pé mo ń sọ̀sọ̀ kìsọ̀ ní ìsọ̀sọ̀ kìsọ̀ o. From day one, from day one.
Bàbá, à ń gbádùn yín.
Ṣé ọ̀rọ̀ mi lẹ́bí rẹ̀ rè? Ó dọ̀ ní mò ń sọ. Ó dọ̀ ọ̀rọ̀ ni mò ń sọ fún un. Nítorí kí ẹ léèyàn burúkú, èèyàn burúkú mọ̀ pé èèyàn burúkú ní òun o. Ọ̀dọ́ kẹni tó máa sọ fún ọ tó bá wá jẹ́ pé nípa títí èmi tó bá dúró, máa sọ fún un pé èèyàn burúkú ni. Ẹ wo gba ìgbà tí ọ̀rọ̀ yìí ń gbóná jọjọjọjọjọ, tọ́rọ̀ ń gbóná nínú oṣù kẹrin ọdún yìí, ọdún táwa yìí. Ọ̀rẹ́ ìyá Túndé kan ó sọ̀rọ̀ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí Kàrímọ́ ń lọ síwájú tó ń padà sẹ́yìn, tó ń lọ síwájú tó ń padà sẹ́yìn. Obìnrin yẹn jáde, ọlọ́ ti sásìkò tí ìyá Kàrímọ́ máa gbé àgbo Kàrímọ́ sórí iná padà. Nígbà àgbo Kàrímọ́ ti ń tutù. Obìnrin sọ nínú ọ̀rọ̀. Hello.
À ń gbọ́ yín bàbá.
Ọgbẹ́ obìnrin sọ ọ̀rọ̀ yẹn nínú ṣó bàbá láti flẹ́. Ó ló ti sásìkò tó máa gbé àgbo Kàrímọ́ kaná. Tí ẹ̀rí Kàrímọ́ tẹ́wọ̀ yẹn, Kàrímọ́ orí ọmọbìnrin ò pé o, tó ìjọba ní ẹja sọ.
Ẹ jẹ́ àsọ o.
Ó ní ó wà lunatic. Ó ní ìdí kan mú jáde, kán lọ wo, kán lọ yẹ ọpọlọ ẹ̀ wò. Kẹ́ẹ̀rí ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ ẹ̀ ṣàpè 19 days lẹ́yìn. Díje pàdé.
Bàbá.
Kẹ́ẹ̀rí ọdí òtán play yẹn, ó jẹ́ pé 19 days lẹ́yìn ni. Kò ní ṣe kó ti pẹ́, kò sí pẹ́. Ǹjẹ́ ìbílẹ̀ ìfẹ́ Kàrímọ́ yìí, Kàrímọ́ sì máa ó sì máa wọ́n máa ń send oògùn tí Mohbad pé kan fún Mohbad tí Mohbad lò. Irú oògùn wo ni Kàrímọ́ gan wà lára àwọn tó pa Mohbad? Kí ẹ rí gbogbo nǹkan tó jẹ́ pé ó fẹ́ níwájú láyé yìí ní Nàìjíríà dáa rí. Òun ní Nàìjíríà police. Nàìjíríà police ti ba, wọ́n ti ba justice for Mohbad, wọ́n ti bàjẹ́ láti ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀. Ọjọ́ sọ̀rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀. Oògùn wọn ló ń sẹ́yìn wá sílé fún Mohbad? Ǹjẹ́ bílí pé Kàrímọ́ ló fẹ́ dìde, ló fẹ́ gbé ká ẹ̀yìn àbúrò ẹ̀ lọ, Wùnmí lọ nígbà yẹn? Kàrímọ́ náà ni o. Kó tó di wípé wọ́n dà tẹ́pà òbóró mọ́ ló padà jókòó. Kàrímọ́ yìí ló kọ́kọ́ fèsì bàbá Mohbad, tó sọ̀rọ̀ sí bàbá Mohbad dé pé kò ní bàbá lórí ilẹ̀ alàyè mọ́. Kàrímọ́ yìí o. Kàrímọ́ yìí ló fèsì ìyá Mohbad o. Kàrímọ́ yìí ló fèsì Bukky Jesse o. Kàrímọ́ yìí ló fèsì ẹ̀yìn Yèyé Kúdí o. Ok, ẹ wá jẹ́ ìgbé ní kúkú. Ìyẹn ti ní pé kò sí sí platform kankan tí Kàrímọ́ yóò ti bá wọn jà báyìí. Ó yẹ kó yẹ ọpọlọ Kàrímọ́ wò. Èyí tí mo lọ fẹ́ fi dé ládé ni pé kí ẹ rí Kàrímọ́ from beginning ni mo ti sọ fún Aláàjì. From beginning ni mo ti sọ fún Aláàjì. Kàrímọ́ láti inú anti justice ló ti jáde o. Mo lè fi sọ tipẹ́tipẹ́, kò sí nǹkan tẹ̀ lè fi Kàrímọ́ dá lára tí Kàrímọ́ máa fi sọ òdodo ọ̀rọ̀ fún yín. Gbogbo ikú tó pa Mohbad ní Kàrímọ́ mọ̀. Kò sí ní Nàìjíríà lọ́jọ́ yẹn gbọ́n Kàrímọ́ mọ̀. Bàbá tó bí ọmọ yẹn, mo ṣe ń sọ fún ìdí ọ̀la, Kàrímọ́ mọ̀. Tó bí Liam, bàbá tó ní Liam, Kàrímọ́ mọ̀. Ẹ má jẹ́ parọ́ pé. Ó wá jókòó, ó wá kó àwọn èèyàn jọ, ó ń wá followers. Mo sọ fún Aláàjì, ó ti tó bí ẹ̀mẹ́rin, mo sọ fún pé Kàrímọ́ ń wá followers ni o, followers ni Kàrímọ́ ń wá. Kò sí nǹkan tí Kàrímọ́ ń ṣe lórí program. Ẹ tí rí i tó bá lóun ní show tó ń fẹ́ ṣe, Kàrímọ́ àkọ́kọ́ wá jókòó, á máa pa ẹsẹ̀, á máa pa ọrùn. Ó kọ́kọ́ lè fìgbà kan dìde nínú ìyàrá ìjọba jókòó sí abẹ́ ìfò sókè. Ẹni tó wá fún show tó wá fẹ́ ṣe tó wá fẹ́ ṣe show yẹn, a máa fò sókè, a máa kọrin tí ó bá yàtọ̀, tí ó bá bàbà tán. Ṣíṣe là ń sọ ní audio tálájì play, ẹ má jẹ́ parọ́ fún yín, audio yẹn ó jẹ́ pé 19 days ni òun ló mọ̀ o. Ṣùgbọ́n kankan ṣe tí mo kàn fẹ́ kà mọ̀ ní pé Aláàjì Ẹni méjì ló jẹ́ pé bẹ́ẹ̀ bá invite wá sí orí program yìí, tí mo kàn kẹ́ ẹ nípa ẹ ní ọ̀rọ̀ ọlọ́pàá, kẹ́ ẹ gbé wá sí orí program ní Ghana kó bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ kò lè wọ̀ mí lé nítorí from beginning láti sọ fún yín Aláàjì, Aláàjì, ẹjọ́ ẹ má bínú, ẹ jọ̀wọ́, ẹ foríjì mi o, láti sọ fún pé Nigeria police wọn ò ń ṣe èèyàn.
Wọ́n ń gbọ́.
Nigeria ti di àkókò yìí. Nigeria police ló fà á ìsìn. Ókè ìsìn, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látọjọ́ 3 tí àdúrà jáde. Ẹ wo nǹkan tí àdúrà sẹ́yìn. Wọ́n ní kò ń ṣàdúrà ní wọ́n ládùúrà ní. Ìgbà tí ìyá Mohbad jáde tó sọ tiẹ̀, kí ló dé tí Nigeria police ò jáde? Ókè ìsìn, Kàrímọ́ tó ń challenge ọlọ́pàá pé kọ́ wá gbé òun, kọ́ wá gbé òun, tó bá tó bẹ́ẹ̀ kọ́ wá gbé òun, òun ready láti confront wọn. Ọ̀rọ̀ tó wá sọ jáde nísìnyí pé tó bá tiẹ̀ wá jẹ́ fábúrò òun ló pa Mohbad nǹkan, Ìgbésẹ̀ wo ló gbé? Kò ń ṣe pé audio point yẹn ó ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Aláàjì o. Ó ti trend o. Ó ti trend káàkiri. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ibo la wá ń lọ tá a bọ́kọ̀? Nítorí Aláàjì, aráàlú ẹni ló máa mọ̀ lámòdì.
Bẹ́ẹ̀ni.
Kẹ́rí èrò ta, wọ́n máa dídì lanu ni. Wèrè pọ́nbélé náà máa bá ẹni yẹn. Wèrè pọ́nbélé, wèrè pọ́nbélé. Ọlọ́ọ̀bá nìkan ṣo ló lè ṣíjú àánú kó fi wo ìdílé Alọ́ba o, ló lè fi wo bàbá Mohbad o. Nítorí nígbà tí ìyá tó bí ọmọ kò wá, àìgbọ́n ọmọ kò wá, àbúrò ẹ̀ kò wá.
Bẹ́ẹ̀ni.
So àwọn tó ń tẹ̀ wá jókòó tó ń tẹ̀ pa ọmọ yẹn gangan, ọkàn wọn dẹ̀ balẹ̀ pé aláwọ̀ ti pa á gbé. Ṣùgbọ́n báwọn èso pa ọmọ yìí bọ̀ ṣe ni wọ́n á jókòó lé ogún ọmọ yìí gangan. Ní kí Ọlọ́run kó dìde kó gbé ìjà bàbá Mohbad jà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tí bàbá Mohbad ń béèrè lọ́wọ́ ọkùnrin Múyìwá pẹ̀lú Odùmọ̀ṣù, Ọlọ́run bá nìkan ṣo ló lè yọ.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn pípọ̀ ẹ̀ wọn ò jẹ́ kí bàbá Ṣítù, kíṣẹ́ bàbá Ṣítù kò yọ. Tó fi bàbá díẹ̀ jábára wa sọ. Ọkùnrin Múyìwá pẹ̀lú Odùmọ̀ṣù, wọn ò jẹ́ kí iṣẹ́ Ṣítù kò yọ rárá. Gbogbo nǹkan tẹ̀ tó ti wọ́ wá látọwọ́ bàbá Mohbad. Bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ tètè ṣe àtúnṣe, ẹ má jẹ́ kí àwọn èèyàn wọ́n padà lẹ́yìn yín fún justice for Mohbad.
Ọ̀rọ̀.
Nítorí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ tó ń sọ bí ọkùnrin ìwà ṣe jẹ́ sí yín, ẹ tètè ṣàlàyé fáwọn èèyàn. Nítorí ìwà tí ọkùnrin ìwà ń kú báyìí nísìnyí kò fojú hàn yìí pé ó tẹ̀lé wa wípé àwọn justice for Mohbad. Gbogbo ìwà tí ọkùnrin ìwà ń hù pẹ̀lú Òdùmọ̀ṣù ní group àwọn anti justice ni wọ́n wà. Ẹ tètè ṣe àtúnṣe o, ẹ ṣe àtúnṣe bàbá Mohbad, ẹ ṣe àtúnṣe. Aláàjì, ẹ ṣe.
Ẹ ṣé gan sà, ẹ ṣé àdúpẹ́ sà. Yeah. Hello ma.
Ẹ jẹ́ n kúrò níbi tí mo wà yìí. Ẹ kú ètò.
Àwa nìyẹn mà.
Aláàjì nǹkan.
Wọ́n wà ń bẹ̀, wọ́n sáré lọ yọjú sí nǹkan, wọ́n ń bọ̀ nsìn.
Ok, ẹ bá mi kí wọn, mú kí gbogbo lé. Ẹ kú ètò ẹ̀kọ́ àtúntò mi.
Yes ma.
Ayé máa ti ń kọ́.
Àwa nìyẹn mà. Wọ́n wà ń bẹ̀.
Àti Àdùkẹ́, ẹ bá mi kí everybody, ẹ má jẹun gba time. Ẹ ṣe gan, mo kí gbogbo àwọn tó ti pè.
Yes ma.
Mo kí ayé kò tọ̀, àwọn ayé òfò tọ̀.
Bẹ́ẹ̀ ni, ayé kò tọ́ o.
So ẹ bá mi kí ayé kò tọ̀ àti ẹnjìníà. Adúpẹ́ wọn, ẹnjìníà wọn ò bá wa fà á lọ́ǹgì. Ẹ ṣé ẹnjìníà, God bless you.
Àwọn wọ́n ti ṣe wọ́n ṣe ń ṣókí. Wọ́n ṣe ń ṣókí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan, God bless you.
Yes ma.
Ṣe rí Kàrímọ́, ó máa jẹ̀bi abiyamọ. Ó máa jẹ̀bi abiyamọ. Tó bá yẹ pé lóòótọ́ voice message tá a gbọ́ yẹn ó ṣẹ̀ṣẹ̀ ṣe é ni, á jẹ̀bi abiyamọ. Kó lọ bèrè lọ́wọ́ àwọn àgbàlagbà ìtumọ̀ yẹn. Aláàjì tí ní ká má máa ṣépè, but a máa pẹ́ ọ̀rọ̀ sọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kó lọ bèrè lọ́wọ́ àwọn àgbààgbà, àwọn àgbàlagbà, kó lọ bèrè lọ́wọ́ wọn kí ni ìtumọ̀ pé kéèyàn jẹ̀bi abiyamọ.
Wow.
Kàrímí á jẹ̀bi abiyamọ torí pé kí ni, ó lọ́kùnrin olóbìnrin, ìyẹn lè fi mọ̀ kó máa jẹ̀bi abiyamọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó máa jẹ̀bi abiyamọ. Kí ni mo sọ lọ́jọ́ kìíní? Tẹ bá rántí dáadáa, Aláàjì, ẹ mo ní Kàrímọ́ ipe ẹ̀jẹ̀ lòun àti Àṣànà don tẹ́ntẹ́n, ipò sì máa padà síbẹ̀. Ó sì máa padà sí díẹ̀díẹ̀. Ẹjọ́ èmi wá fẹ́ béèrè lọ́wọ́ gbogbo àwọn platform tó ti lọ, especially àwọn tó ń pè ní "Oh, ọkọ mi, ọkọ mi, ọkọ mi." Ẹjọ́ wọn láti jáde o, wọn láti jáde kán wá sọ nǹkan sí Kàrímọ́ ṣe yìí, nǹkan tó ṣe tó sọ yìí, kán wá sọ̀rọ̀ lé lórí. Àfi tó bá jẹ́ pé àwọn gan anti-justice ni wọ́n. Ẹnu mi dẹ̀ gbà láti sọ, Yèyé Kúdí, ẹ láti jáde. Ṣé mo kó mo láì platform yìí gan, ẹ láti jáde láti wá ṣe program lórí nǹkan tí ọmọdé yìí sọ, torí pé kí ni, ọkọ mi, ọkọ mi, ọkọ mi lẹ máa ń pè. Àfi tó bá jẹ́ pé ẹ̀yin gan ẹ̀ gbé justice dání ni.
Tó bá yẹ pé lóòótọ́ justice, ẹgbẹ́ justice dání pé kárí justice fún wọn lẹ̀, you need to come out, Yeye Kudi, to come and talk about what this lady said. Ṣẹ́rí kò tó dé wàá dùn mí ni pé gbogbo wọn náà lọ sí church, white garment church ló dẹ̀ ń lọ. Ó yẹ ká wádìí ẹ̀. Ẹni tó lọ sí white garment church tó lọ mú àdá àti ọ̀bẹ tó ń tì í bọ́ná tó fi ń ṣépè. Bọ́n pọ́n tèmi mọ̀ lélẹ̀ yẹn lọ́kọ́ déètì ní ìsílẹ̀. Kàrímọ́ á jẹ̀bi abiamọ. Ó lè má mọ̀ túmọ̀ ẹ̀ sìn bọ̀ á jẹ̀bi abiamọ. Kó lọ wo fíìmù Fúnkẹ́ Akíndélé tó ṣe, ó ṣe pẹ̀lú àwọn Yíbò. Tẹ bá mọ ìyà tó fi jẹ mother in law ẹ̀, torí pé mother in law ẹ̀ sọ just ọ̀rọ̀ fún ọmọ ẹ̀ ipe nǹkan báyìí nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ sí ẹ̀ Fúnkẹ́ Akíndélé ńgbà tó kọ́kọ́ fẹ́ first ọkọ ẹ̀. Ó fi ìyà jẹ mother in law yẹn tó yẹ pé ṣé mọ̀ pé nǹkan tó ṣe fún mother in law, wọ́n ṣe fóun náà, wọ́n ṣe fóun náà. Ṣé rí, kò sí nǹkan tá a ṣe láyé yìí tó gbé.
Bẹ́ẹ̀ni.
Òun kálukú dẹ̀ máa kẹsàn èrè ẹ̀, wọ́n máa kẹsàn iṣẹ́ tó ń bá ṣe láyé yìí. Ayé yìí láti máa kó ká tó dọ̀run. Tábà tó wá dọ̀run ẹ̀ àti wá jẹ mọ́, because ọ̀run kò sẹ́ni tó lọ sọ́run tó ń padà bọ̀ láti wá sọ fún wa pé nǹkan báyìí ni mo go through. Ìyà ayérayé ló wà lọ́run. So Kàrímọ́ bí kíbi tó bá wà ní wákàtí yìí, inú mi dùn pé olọ́kùnrin olóbìnrin bọ̀ wàá jẹ̀bi abiamọ. Ṣẹ́ẹ̀dẹ̀ rí, ẹ máa wòran o. Ṣe rí ọkọ ẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ ẹ parí nǹkan tó ṣe, ó sì máa fi Kàrímọ́ sílẹ̀. Ẹ lọ kọ déètì ní ìsílẹ̀, torí pé kí ni, Kàrímọ́ ti ya wèrè, ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ, ó ti ya wèrè. Ẹ̀rí tó wọ́n máa gbọ́, ó máa gbọ́, wọ́n máa pariwo, wọ́n máa ránjú fún, wọ́n máa ránjú fún, wọ́n máa tọwọ́ bọ̀ dí, wọ́n máa tọwọ́ bọ̀ mú lórí social media. Ọkọ ẹ̀ dẹ̀ ń wò, àwọn èèyàn ọkọ ẹ̀ ń wò. Ẹ lọ kọ déètì ní ìsílẹ̀. Tọkọ ẹ̀ bá ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe tán, ó sì máa fi sílẹ̀. Bọ̀ àwọn tó ń church ibi tó ń lọ, ṣe báwọn náà wọ́n máa rí lórí social media, ṣe bí wọ́n máa rí. Ó dẹ̀ sọ pé aṣọ funfun lòun ń wọ̀, aṣọ funfun yẹn ti di aṣọ pupa. Kàrímọ́, àwa bíámọ́ ẹ́ ká ní í ṣépè fún ẹ lórí afẹ́fẹ́, but wàá jẹ̀bi abiyamọ. Àti tó bá yẹ pé òfẹ́ mi sọ nǹkan tó sọ yẹn, ẹ jẹ́ kí n fi platform lẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan.
God bless you.
Ẹ ṣé gan, àdúpẹ́ wọn. Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Hello.
Ẹ kúrò lẹ́sà o.
Yes sir.
Fún ètò Fún yín ṣe o.
Àwa ni. Àmì sir, àmì.
Ẹ ṣeun. Ẹ mo fẹ́ dá sí ètò yìí ni sà.
Yes sir, à ń gbọ́ yín bàbá. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè sà.
Mò ń pè láti orílẹ̀-èdè wa Nàìjíríà.
Nàìjíríà, bẹ́ẹ̀ ni.
Ṣé rí ọ̀rọ̀ ọmọ Kàrímọ́ yẹn tó lọ tí ò já ń bẹ̀? Platform tó wà náà ó ní Tẹ́ni Ọmọ Ológo. Èmi dẹ̀ mọ̀ pé wọ́n sì máa jà ń bẹ̀ náà ni. Wọ́n sì máa bú Tẹ́ni Ọmọ Ológo.
Bẹ́ẹ̀ ni, oṣù ọ̀pá.
Tó bá wá bú Tẹ́ni Ọmọ Ológo tán, á wá lọ bú ìyá ọkọ ẹ̀. Ìyá ọkọ ẹ̀ á wá lọ bú. Òun náà mo sọ fún ilé mi o.
À ń gbọ́ yín bàbá.
Àgbọn fẹ́ bèrè pẹ́ àti àbúrò ẹ̀, ta ló better nínú àwọn méjèèjì ń sìn?
Ah.
Ta lẹ tó better nínú àwọn méjèèjì? Ṣé ẹ lè sọ fún mi?
Èmi wà lè èmi fẹ́ lè sọ pé kò sí kan kò tí ẹ̀ sí èyí tó gbánú nínú àwọn méjèèjì.
Kò sí kò sẹ́ni tó better nínú àwọn méjèèjì. Kò sí àwọn tó gbádùn nítorí irú tí ìyá wọ̀n òun lọmọ tó wọ̀n.
Bẹ́ẹ̀ ni sà.
Bí Kàrímọ́ bó ṣe máa bá lọ ló ṣe ń bá lọ yẹn, àánú ọkọ ẹ̀ ló wá ṣe mí torí ọjọ́ iwájú ọmọ bọ́ì tó jẹ́ǹtù yẹn, ọjọ́ iwájú bọ́ì yẹn ló ń bàjẹ́ ń sìn tí ò mọ̀. Ọjọ́ iwájú ọkọ ẹ̀ yẹn, ọjọ́ iwájú bọ̀bọ́ náà ló ń bàjẹ́ tí ò mọ̀. Tí obìnrin tó bá ti ń bú ará ilé, ará oko, ará ìta, tí kò mọ ọmọdé, tí kò mọ àgbà, tí kò mọ anybody tá a kì í sọ̀rọ̀ sí, ẹ wò ó, ó ti ṣègbè, ó ti parun, Kí wọ́n bá lè rí viewers tá máa wò wọ́n, wọ́n á máa ju nǹkan síta, wọ́n á bẹ̀ sí wò wọ́n, wọ́n á tún wọ́n á lọ fà bọ̀dọ̀ Ọlọ́run ọba á ṣèdájọ́ fún wọn.
Àmín.
Bọ̀dẹ̀ mi ní ìgbàgbọ́ pé tó bá ti bá tẹ́lẹ̀ ọmọ ológo jà tán sí orí ìyá ọkọ ẹ̀ tó gbà sábẹ́ yẹn, orí ẹ̀ ló ń lọ direct. Mi ò sọ yẹn lọ́ta.
Ẹ ṣé gan sà.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣé gan sà, ẹ ṣé àdúpẹ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà.
Orí mi máa jẹ ṣẹ̀yà lóde.
Ìyálóde lẹ́ẹ̀ níṣẹ́ ìyálóde.
Ọlọ́run máa jẹ́.
Níṣẹ́ ni o.
Mi ò ẹ káàbọ̀ mà.
Káàbọ̀, ẹ kú ètò.
Àwa nìyẹn mà.
Àwọn tó ti sọ̀rọ̀, home and abroad, àwọn tó ti sọ̀rọ̀.
Yes, ma.
Mo kí gbogbo studio pátápátá.
Yes ma.
Ẹ wò, mo kọ́kọ́ máa sọ̀rọ̀ lórí ọmọ tó gba award ní London. Kì í ṣe wípé torí pé wọ́n bí síbi o, ẹ gbàgbé ń pa ẹ̀. Èèyàn ibi tí èèyàn bá ibi tó rí èèyàn máa dé, ó máa débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó mọ̀ sí mi fẹ́ sí omi. Because bàtà wà ní Upper Europe, ará àwọn tó yẹ pé orí omi náà gbà wọlé. Àwọn kan ti wà ń bẹ̀. But orí omi tó gbà wọlé yẹn, àwọn yẹn wọ́n tún rí nǹkan gbé. Wọ́n rí wọ́n ṣe nǹkan gidi. Gbogbo àwọn footballers tó wọlé látòrí omi náà gbà wọlé. Ìmí tó tiẹ̀ jẹ́ footballers nínú ilé wọn ò jẹ́ nǹkan kan. Àwọn tó wọlé ló wá só ibi tí èèyàn máa dé.
Èèyàn á débẹ̀.
Ọlọ́run ló máa ń catapult èèyàn, á gbéyàn débẹ̀. Èèyàn, bàbá èèyàn lówó o, bàbá èèyàn ò ní owó o, kò rí jẹ o, kò rí mú o. Ibi tí èèyàn máa dé, èèyàn máa débẹ̀. Tí Ọlọ́run bá ti kádàrá ìpò máa débẹ̀, Ọlọ́run á mú débẹ̀. So congratulations sí ọmọ yẹn.
Ẹ ṣé gan ma.
Ṣé wàá rí ọ̀rọ̀ Kàrímọ́? Tábàyìn sọ̀rọ̀ Kàrímọ́, ó dà pé a kàn ń sọ because number one, bí ọlọ́wọ́ bọ́tì ṣe sọ, Kàrímọ́ mọ ẹni tó pa Mohbad. Kàrímọ́ mọ ẹni tó bí Liam.
Liam.
Nǹkan méjì tí gbogbo èèyàn ń sọ látijọ́ yìí nìyẹn, láti bí ó tó ti lé lọ́dún kan tó ń wádìí ó mọ̀. So gbogbo eléyìí tó ń ṣe káàkiri, tó ń ṣe káàkiri yẹn, èèyàn tó bá ń listen sí ọ̀rọ̀ ẹ̀ kò rí nǹkan míì ṣe. Bó ṣe wà yẹn, mi lọ sórí péèjì ẹ̀. Àwọn péèjì míì wà, nǹkan tó bá ti sọ nǹkan méjì kan tí bá rí i pé kò ṣe tèmi, máa kúrò bẹ́ẹ̀ ni. Tí bá rí i pé léyìí nonsense ló ń ṣe, mo máa kúrò bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí ti bọ̀dá Múyìwá, bọ̀dá Múyìwá yẹn àti Òdùmọ̀ṣù, ó lè jẹ́ wọ́n ti gba, wọ́n ti lọ, wọ́n lè ti fún wọn lábẹ́ tẹ́lẹ̀. Wọ́n lè fún wọn because ọ̀rọ̀ owó ó múmú ní àyà ẹlòmíì ju pé kó ṣe òtítọ́ lọ.
Bẹ́ẹ̀ ni o. Ẹlòmíì lè ta, ó lè ta ọmọ bíbí inú ẹ̀.
Kì í ṣe pé ẹlòmíì lè ta ọmọ bíbí inú ẹ̀, ó ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀. Ẹlòmíì máa lọ, obìnrin míì máa lọ fẹ́ ọkọ torí pé ọkọ ẹ̀ lówó, ọkọ ẹ̀ á dẹ̀ máa bá ọmọ tó lọ gbé wá láti ilé ibòmíì sùn, kò dẹ̀ ní sọ̀rọ̀.
Torí owó.
Torí pé orí owó. Ó mọ̀ o. Á dẹ̀ máa sọ, á máa ṣe bí ẹni pé ọmọ ẹ̀ á dẹ̀ máa fẹjọ́ sùn, á dẹ̀ máa gbé, á máa sọ tínú bí ẹni pé kò gbọ́. Ọmọ ẹ̀ ní o. So nǹkan tí owó ń ṣe ní tó ti sọ pé ọ̀rọ̀ tówó máa dá sílẹ̀, apọ̀ owó gan ò ní ká.
Bẹ́ẹ̀ ni.
Apẹ́ ò ní ká. Ṣe rí àwọn méjèèjì yẹn, torí ẹ lọ́ọ̀yà yẹn Yorùbá ni. Lóòótọ́ ìlú òyìnbó ló ń gbé, ṣùgbọ́n ẹ̀jẹ̀ Nàìjíríà tó jẹ́ DNA Nàìjíríà, màgòmágó, àwọn tó bá jẹ́ typical Nàìjíríà, màgòmágó tó wà ní ọwọ́ wọn, wọn ò lè sọ pé torí pọ́n pẹ̀lú òyìnbó àbọ̀ kàwé ìlú òyìnbó tó sì lọ sẹ́kọ̀ọ́ tó ń tó jẹ́ pé àárín Nàìjíríà, àárín dúdú náà gbé, ìwà dúdú náà máa ń wù, wọ́n hùwà òyìnbó. Wọ́n hùwà òyìnbó. Ṣé nǹkan tí mi sọ ti yé yín?
Ó yé wa, màmá.
Ẹ gbàgbé yẹn pé kìíní ó lè jẹ́ ẹ̀gbọ́n yẹn, Ọlọ́run ọ̀rọ̀ ọlọ́rọ̀ Ọlọ́run máa gbàyàn lẹ́yìn máa jí mo kàn rí máa jí náà ni o, wípé kí ló lè mú àwọn méjèèjì yẹn tó bá mọ̀ lórí tí ó bá ń ṣe ọ̀rọ̀ owó tẹ́lẹ̀ rí pò ní.
Àmín o.
So wọn la wípé bàbá Mohbad ń sìn ẹnìkan, wọ́n máa mọ̀ pò ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa wo nǹkan tọ́lọ́run máa ṣe. Ọlọ́run Ṣe rí pé Kàrímọ́ sọ kínní kan, bọ̀dá Yomi sọ pé ìkòkò bàbá ìṣàsùn. Gbogbo nǹkan tó wà fa Ọlọ́run ń ṣe nǹkan ọ̀kan bí tí Ọlọ́run máa gbé ọ̀rọ̀ Mohbad mọ̀, tó máa gbé gbà, Ọlọ́run nìkan ti mọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ̀ kò tí ì mọ̀ àṣírí yẹn, kò sẹ́ni tí Ọlọ́run fi lé lọ́wọ́. The only thing tẹ́mi dẹ̀ ní ìgbàgbọ́ náà ni wípé Ọlọ́run ò ṣe ọba àkà. Ó mọ ibi tó máa gbé ọ̀rọ̀ yìí gbà. Tá à ń ṣe, ká fi ọkàn wa balẹ̀, ká dẹ̀ gbé ilé Ọlọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Torí tó bá gbélé àyà bí gbogbo èèyàn ṣe ń drag ẹ̀ gbé sókè, gbé sísàlẹ̀ yẹn, Ọlọ́run jẹ́ kó dúró gba mo bá Ọlọ́run jẹ́ kó dúró gba justice yẹn fún ọmọ ẹ̀. So ó ti òun gan ti gbé kúrò lẹ́gbẹ̀ẹ́ kan lẹ́mìí sẹ́gbẹ̀ẹ́ kan, ó rọra gbé tì kó wò pé ìwọ Ọlọ́run, ìwọ ni mò ń sìn, mo fẹ́ wo nǹkan tó fẹ́ ṣe fún mi ní àárín àwọn people yìí.
Tó fẹ́ ṣe.
Bí Nàìjíríà ṣe pọ̀ tó, tí nation wa tó ṣe tóbi tó yẹn, Ọlọ́run ju everybody lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ju gbogbo wa lọ, gbogbo ayé pátá, Ọlọ́run ju wa lọ. Ọlọ́run tọ́lọ́run bá máa ṣe nǹkan, ó mọ nǹkan tó máa ṣe nínú ayé yìí. So èmi ò ju báyẹn lọ o. Ẹ jẹ́ àfi gbogbo ẹ̀ sílẹ̀, ẹ fi Kàrímọ́ sílẹ̀ kó máa build platform ẹ̀.
Ẹ ṣe gan ma.
Ẹni tó bá fẹ́ kó ló máa wò ó, kó máa gbọ́ nǹkan tó ń sọ, àti mọ̀ pé rubbish ló ń sọ. Èmi ò wá mọ́ tí bọ̀dá Yomi gan tó wá fàbọ̀dì. So ẹ wo ní àgbàgbé ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣe gan ma.
Ẹ jọ̀ọ́, mo fi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣe gan ma. Ẹ ṣe àdúpẹ́ ma. Hello.
Hello.
Yes ma. Hello ma. Hello.
Hello.
Yes ma, à ń gbọ́ yín o.
Okay, yes. So, what's that lady name again? Karima Abi, what's her name?
Bẹ́ẹ̀ ni, Kàrímọ́ ló ń jẹ́.
That lady, she's insane. She has insanity running through her brain. She's bipolar. One day she's normal. The next day she's sick. I think she belongs at the psychiatric hospital.
Ó ń gbóná. Ó ń gbóná, ó ń tutù, àbí?
Wallahi talai. So that's where she belongs. People like her, that's what they need to tame her. She's a dog that they need to put on the leash. Because one day she, I don't know, one day she's with the anti-justice, next day she's with justice. I'm not sure. It's like I mean, how is mama shit? Tó bá fẹ́ ṣaka, kó ṣe ṣaka or something. Tó bá fẹ́ ṣe whatever, something like that.
Bẹ́ẹ̀ ni. Ṣoṣoko.
Say some that. So that lady, I honestly, to tell you the truth, the way I'm feeling right now, I'm gonna report her page. I will purposely be her friend on TikTok or any of them. I will report her page because she's using that page for violence, and we do not condone that.
Bẹ́ẹ̀ni.
That lady, I don't know why she's disrespecting people. You're talking about you guys are in-law. One day you say you're not with this, you don't. This girl's not your sister anymore. That you don't like the way. I mean, you and her, you're not family. Now you claim an in-law. But I like that. Like, if I knew where that lady live at, I would go there and beat her ass. I'm sorry. I'm sorry to say this to you know. I will go there because I'm really pissed off. Like, why are you cursing people out? And you know that your sister did something that she's not supposed to do. And you guys are the one trying to make it look like you the one that is not guilty about the charges. And you have the audacity to be fighting and that's trying to help the case. If you know you're not trying to help the case and you don't want to be part of the case, I mean, get yourself out of it. It's not your business. This doesn't have nothing to do with you. So why you intervening into I mean, a business that's not yours? People don't worry about the right things in life. They're always worrying about the wrong things. You have your own children. Face your children and your husband.
Bẹ́ẹ̀ni.
And worry about your life. Worry about what's going on in your life and in your household.
Bẹ́ẹ̀ni.
You worry about other people's life, and now it's gonna get you in trouble because you're not minding your business. And you know this thing that you fighting against is something that's wrong that your family did. And now you want to get mad about people that's actually fighting for the truth. I swear to God, they need to know, like seriously, they need to go throw that, they need to throw her inside the ocean because I think, I don't know, she just don't belong in this earth anymore. I'm sorry. So I think whoever knows her very well, they need to go get her treated because she said she's a nurse.
They need to let another nurse or doctor take care of her because they need to reevaluate that lady.
Òun gangan nídìí ìtọ́jú.
Because Her sense. Yes, her sense is not, it's not sensing at all. But anyway, Sha, let me just stop for now. Thank you.
Ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan wa. Yeah. Ìyá àwọn boys ti bínú o, àǹtí Mọ̀dí ti bínú o. Wọ́n ti náà táwọn bá gbá Kàrímọ́ mú, àwọn á máa lù ní o. Ẹ bá wa sọ fún wọn pé kó fi sùúrù tó sùúrù lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Tojúlùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri.
Hello, Chief Mrs. Harrison Ọbáfẹ́mi.
Èyí mò fi ọ.
Mo ti mọ̀.
Ẹ lọ play message mi.
Ok ma, ok, ẹ ṣé gan ma, ẹ ṣé ma.
Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí.
Ẹ jẹ́ ká gbọ́ ẹ ntí Yèyé Mòfin tó ní fún wa.
Hello, Alhaji. Ẹ kú ètò. Ẹ káàsán. Mo kí gbogbo ilé.
Yèyé Mòfin.
DJ Babs J, Ayégbẹ̀ngbẹ̀, Àdùfẹ́ Akéwì àti ẹ̀yin fúnra yín gangan àtàwọn family wa dìde. Alhaji Chief Mrs. Adébọ́lá Àrìsínà Báfẹ́mi ló ń sọ̀rọ̀. Yèyé Mòfin of gbogbo QH Radio yányán. Alhaji, èmi fẹ́ bẹ̀rẹ̀ tèmi láti ibi tó ti sọ lánàá. Mo ṣe mo gbọ́ ni, mi ò listen because I was so busy lánàá yẹn. Wọ́n ní ó dà kí bàbá Mohbad fẹ́ justice mu. Ṣe nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, tẹ́ sọ̀rọ̀ yẹn pé man náà sọ, tí àyè náà tún wá analyse gbogbo ẹ̀, ṣé wọn kí mo lè jókòó bá ń ṣe mo mí kanlẹ̀. Ó dàbí ẹni pé bàbá Mohbad ó enjoy bóyá màá sọ pé mi tiẹ̀ ní sọ pé owó yẹn tààrà, ó máa enjoy owó náà, but ó enjoy attention tí everybody ń fún un. Èmi feel pé ó enjoy yẹn, á dẹ̀ tún máa enjoy owó yẹn náà táwọn èèyàn ń dá lọ́tún lọ́sì, but kò ní funny pẹ̀lú gbogbo bí ọdún kan tí gbogbo wa ti ń pariwo ta wà lẹ́yìn ẹ̀. Ẹ mọ̀ pé kò sígbà kankan tèmi bá bàbá Mohbad jẹ́ rí, mo máa ń wà lẹ́yìn ẹ̀ báyìí bí kéde. But nígbà tí ayé gbẹ̀ngbẹ̀ tó analyse ọ̀rọ̀ yẹn lánàá, ṣe mo kó dẹ̀ wọ̀ mí lára, èmi náà wá ń wò pé ó mà dà yín pé tòótọ́ ni kinní yìí, because nígbà tí wọ́n sọ pé wọ́n mú Dami láti bí how many days, kí ni èwo ní tí Darosha tó jẹ́ pé òun ló máa arrest Dami mú lọ sí police station? As far as I'm concerned, Alhaji, ra àwọn people in play games ni wọ́n fi ń ta tẹ́tẹ́ pé ó tẹ̀ tuntun dákẹ́ díẹ̀ sí, kí la tún máa ṣe ná. Wọ́n á gbé fóònù àdúrà. Báwo ni Àdàmọ́lá Adédàmọ́lá ni tó ṣe máa gbé ọ̀rọ̀ Wùnmí jáde? Ṣé bá àbúrò ẹ̀ ni Wùnmí, àbẹ́gbọ́n ẹ̀ ni Wùnmí, whichever tó bá jẹ́, ṣe bí family Wùnmí ni wáyé tó ṣe máa gbé jáde tó bá fi di pé wọ́n mú lọ sí police station? Dàrújà tó yẹ kí wọ́n mú sílẹ̀ ńbẹ̀, tó òun náà ló tún múyàn lọ sí police station, àbọ̀ nǹkan ló ṣe embalming ni. Kí lórúkọ ẹ̀, àdúrà náà tóun náà wà ńbẹ̀ tí ò sọ̀rọ̀, gbogbo àwọn yẹn kọ́ ló yẹ kó mú sílẹ̀. Wọ́n wá mú Dami yẹn lọ, wọ́n lọ arrest ẹ̀. As far as I'm concerned, ṣẹ́rí yẹn mi tiẹ̀ bí ayé gbẹ̀ngbẹ̀ ṣe máa ń sọ ń gbé wa ń gógó, èmi ò fi pé yẹn true, mi ì fi pé yẹn true rárá. Then tó bá tẹ̀ wá jẹ́ pé ó either ó true kò true, bàbá Mohbad yóò yẹ kó ti lọ sí police station àbí kó ti pé San Shitu pé nǹkan báyìí báyìí máa ní mò ń gbọ́, ìgbésẹ̀ wo lẹ́yìn feel pé ká gbé?
Wọ́n á dẹ̀ Sanṣítù á dẹ̀ ti advice wọn, wọ́n á dẹ̀ gbé gbèsè because wọn kò lè dákẹ́ bẹ́ẹ̀ kọ́kọ́ máa wò. Wọn ò lè dákẹ́ bẹ́ẹ̀ kọ́kọ́ máa wò náà. So ìyẹn ni ti bàbá Mohbad yẹn. So èmi náà, ara mi ò fẹ́ gba bí bàbá Mohbad ṣe ń ṣe mọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then títẹ̀ ní ti Kàrímọ́, mo ti jáde, mo ti sọ ńgbà kan nípa Kàrímọ́ pé Kàrímọ́ ó ń lọ forth and back, forth and back ni. Why tó ṣe ń ṣe bẹ́ẹ̀, èmi ò mọ̀. Ìgbà míì tí bá gbé yẹ̀wò, màá wò ó pé bóyá ó ń ṣe bẹ́ẹ̀ so that tí case, ibi tí case yẹn bá já sí, òun náà lè já síbẹ̀, because fídíò tẹ play nísìnyí pé wọ́n sọ pé àbúrò mi ló pa kinní kan, kó wá sọ fún nǹkan tí wọ́n náà ń sọ, tí wọ́n náà ń sọ gángan pé wọ́n ní kò ṣe DNA, ò ṣe. Wọ́n ní kò sọ ikú tó pa Mohbad, ò sọ. What does that mean? Pé òun try pé kí Wùmí sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ní now. So kí ló tún wá fa àbọ̀ kó wá sọ fún mi àbúrò mi ló pa kinní kan? Ṣé rí gbogbo yẹn náà pàápàá, ṣé rí ọ̀rọ̀ Kàrímọ́, ó yẹ kó check ẹ̀ wò bóyá màmá ẹ̀ ti sàn kan sí, because bó ṣe wà yẹn kò normal tààrà as far as I'm concerned. A máa bá àwọn èèyàn sọ̀rọ̀, gbogbo èèyàn ló ti bá jà, a lè máa ṣe pé kéèyàn kan tiẹ̀ kọ̀kọ́ comment ibi tó ti ń sọ̀rọ̀, kọ́kọ́ comment pé "Do you think so?" Lásán lẹ́yìn náà sọ o. A ní kò ní dáa fún ẹ, "Do you think so?" Báwo ogun ló máa pẹ́ kí. Kí ni nǹkan náà? What is this? Ọmọ tó jáde nílé eré kan ò gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Mi ì tẹ́tẹ́ gbọ́dọ̀ sọ pé wọ́n jáde nílé eré anyway, kí n tẹ kí n erase yẹn kúrò. So Kàrímọ́, ẹ jẹ́ ká mọ́kàn kúrò. Kàrímọ́ ó mọ nǹkan tó ń ṣe, ó ń sá síwájú, ó ń sá sẹ́yìn ni. Gbogbo èèyàn ló ti bájà tán. Wùnmí Fábíyì gan ti bá yẹn náà jà, ó ti bá jà. So kí ni nǹkan tá a wá ń ṣe? Kí ni nǹkan tá à ń sọ ń pẹ̀ gan? Because ó ti fẹ́ máa sú èmi, ó sú mi ń jà òrè. Ìgbà tán tún ní ẹ̀wọ̀n Yomi Fábíyì tún jáde tó ní kinní kan, ó tún jíńjà mi padà. But eléyìí tó tiẹ̀ wá jẹ́ pé bàbá Mohbad fúnra rẹ̀ kò tiẹ̀ wá jáde, mo wá gbọ́ tán ní àwọn rányàn kan lọ, wọn ò tí fáwọn ní feedback. Ta lè ń rán lọ tó ń fún yín feedback lórí ọ̀rọ̀ Mohbad? Wọn gbọ́dọ̀ jókòó bẹ́ẹ̀ yín kọ́kọ́ jókòó tẹ́tẹ́rẹ́ o. Aláàjì sọmọ pé yìí máa ń bá wọn sọ̀rọ̀, pàdé yín ni wọ́n ẹ wá bẹ́ẹ̀ ṣe máa bá wọn sọ̀rọ̀ o, because this is getting too too much. Wọ́n dẹ̀ ti relax jù. Bí attention yẹn ló ń enjoy ni o, bóyá owó tó ń dá ló ń enjoy ni o. Wá dé stage kan, kò ní sí nǹkan tó máa dá owó mọ́, kò ní sí nǹkan tó máa sọ sí mọ́. Ọlọ́run má jẹ́ ká fail pẹ̀lú gbogbo bí kíní ṣe ń lọ yìí. Ah, nǹkan tó mi ní kí n dá sí nìyẹn, Alhaji. Justice for Mohbad, justice for all.
Ẹ ṣé gan ma.
And this justice, by the grace of God, will shall get.
Amen.
Chief Mrs. Adébọ́lá Harrison Ọbáfẹ́mi ló ń sọ̀rọ̀, èyí mi fún of KOH Radio yányán.
Ẹ ṣé gan ma, yèyé mo fi kí wèé tù yányán.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti òní.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà o.
Àlàáfíà lẹ wà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà o.
Ẹ yá, mi ò sí lẹ́sìn yẹn, mo ti jáde. Yá, àwọn boys tó fẹ́ sọ̀rọ̀.
Ah, ok, wọ́n tiẹ̀ ti pè, wọ́n ti pè already.
Ẹ ṣẹ́kẹ̀ lèmi kàn mọ̀, mo ti send message sí Aláàjì, mo ti send message sí Aláàjì pé lady yẹn ti ya wèrè. Ó ti ya wèrè, wèrè tí ń jà, èpè tí ń jà á, èpè tí ń jà á. Kò sí nǹkan tó ń ṣe tí èpè lọ. Tó èmi ò ní nǹkan kan tẹ́mi fẹ́ sọ ju pé pè tí ń jà lọ. Èpè tí ń jà á.
Ẹ ṣé gan.
Àwọn boys tó fẹ́ sọ mi, wàá mọ̀ bóyá ó ti fagbó tí ẹ pè.
Wọ́n ti pè, wọ́n ti pè mà, wọ́n ti pè.
Ah, okay, ó dà.
Ẹ ṣé gan ma. Yes ma.
Ọ̀rọ̀ ẹ máa bẹ́ẹ̀ tó lọ, à ń enjoy yín o.
Yes ma.
Justice for Mohbad,
Justice for all. Ẹ ṣé gan ma.
Kí bàbá Mohbad má jókòó tẹ̀tẹ̀rẹ̀ báwọn èèyàn ṣe ń sọ o.
Bẹ́ẹ̀ni.
Ọkọ má jẹ́ kó sú àwa èèyàn o.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kó sú wa o. Kó má jẹ́ kó sú wa o.
Ẹ ṣé gan ma.
Ẹ sọ fún wọn o, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ ní kàlájì bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ o.
A máa bá wọn sọ mà.
Gbogbo ẹ̀ ló ń bá wọn sọ̀rọ̀ lórí TikTok káàkiri o. Tí bàbá Mohbad náà gbọ́ o. Ah, mo ní kí bàbá Ọlọ́run á gbà fún wa o.
Bàbá Mohbad náà gbọ́, bẹ́ẹ̀ ni. Wọ́n á gbọ́.
Ẹ bá kí gbogbo ilé o.
Ẹ ṣé gan ma, ẹ ṣé, àdúpẹ́ wọn. Yes ma.
Ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat.
Ẹ kúrò lẹ, ẹ kú ètò.
Yes sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Àwa nìyẹn sir. Ẹ káàbọ̀ sí orí ètò, bàbá.
Ètò nìyẹn o, ẹ kú ètò náà, Olúwa kan yín mọ̀ ṣe o.
Àmín sir, àmín sir.
Ṣe rí nǹkan tí màá rí sọ sí ọ̀rọ̀ bàbá Mohbad? Ọ̀rọ̀ kékeré.
Ok sir.
Ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad? Ẹ jẹ́ ká fi wo ara wa wò. Èèyàn máa tó àkókò kan. Gbogbo tẹ́ bá mọ oríṣiríṣi èèyàn tá máa pe bàbá Mohbad yẹn ní different àmọ̀ràn, ó máa wà confused. Ṣẹ́rí yẹn gbà míì kì í jẹ́ kéèyàn mọ nǹkan tó yẹ kó ṣe. Ṣé ọ̀rọ̀ lọ́ọ̀yà ló fẹ́ gbọ́? Àbọ̀rọ̀ aláàjì látọ̀dọ̀ yín ló fẹ́ gbọ́? Ṣọ̀rọ̀ Bukky Jesse ló fẹ́ gbọ́ ni? Àbí ọ̀rọ̀ yìí ló fẹ́ gbọ́? Ṣọ̀rọ̀ ẹ̀gbọ́n lamẹ́ríkà ló fẹ́ gbọ́? Oríṣiríṣi ìmọ̀ràn láti gbọ́ in different places. Ọkùnrin kan máa kó ní ìgbà míì wà á kàn jí gan, kò mọ the next thing to do.
To do.
Ọlọ́kọ̀jọ kó má jẹ́ ká wà nínú ìdààmú ayé o.
Àmín o.
Ẹni tó wà nínú ìdààmú ló mọ ohun tí ìdààmú dé bá òun. Ẹlòmíì ò rírú ìdààmú tí bàbá Mohbad, ìrònú pé báwo lòun ṣe fẹ́ dèèyàn láyé, ó ń ṣẹlòmíì dèèyàn tó ní stroke dè ní. Ká tó máa sọ pé ẹni tó dúró tí ọmọ kú, tí ò dẹ̀ mọ ikú ọmọ, tó ń rò pé ah, ó yẹ kí ìdájọ́ ọmọ ẹ wá, ṣùgbọ́n àwọn ìjọba ìlú àbí àwọn kan parapọ̀ nínú ìlú tó ń gbé, tó ń bí ọmọ yẹn sí, láti dojú ìjà kọ òun. Báwo lè ṣe fẹ́ kí ọkọ ẹni rí? Mi ì dá lẹ́bi. Tó bá lóun ò fẹ́ ìdájọ́ mọ́ lẹ́ni, mi ì ní dá lẹ́bi, torí ẹ lọ bí léèrè pé kí ló rò tó lóun ò fẹ́ ìdájọ́ mọ́. Bí mi ṣe ń ronú yẹn, torí wọ́n ní tá bá ń sunkún, a máa ríran.
A máa ríran.
Ẹ jẹ́ ká ní àròjinlẹ̀ ní gbogbo ohun tá a bá ń ṣe láyé. Òjinlẹ̀ ṣe pàtàkì. Ká dẹ̀ máa wo ọ̀la, ká wo ohun tí ènìyàn ń dojúkọ kó tó sọ pé òun ò ṣe nǹkan báyìí mọ́, àbí kí lèèyàn ń dojúkọ kó tó lóun máa ṣe nǹkan báyìí. Tẹ bá béèrè lọ́wọ́ olè tó ń jalè, tẹ bá bí léèrè pé kí ló mú tó fi ń jalè, á sọ ìdí fún yín. Tẹ bá dẹ̀ béèrè lọ́wọ́ ẹni tó ń jalè tó lóun ò jalè mọ́, tẹ bá bí léèrè, á sọ ìdí tóun ò fi jalè mọ́. Definitely he have two points. That's why kólúwa kó fún wa lọ́gbọ́n ìmọ̀ àti òye ká ó fi lo ìgbésí ayé wa sí.
Àmín sir. Àmín sir, àmín sir.
Ẹbí Kàrímọ́, mo ti sọ̀rọ̀ Kàrímọ́ ńgbà kan. Mo ní ìgbà kan ló ń bú ìyá ẹ̀, mo ní kàn filẹ̀, kàn jẹ́ kó bú ìyá ẹ̀ dáadáa, torí tí ò bá sọ síta tán, kò ní tán lọ́kàn ẹ̀. Wọ́n ń sọ, à ń rí àwọn òtítọ́ àbẹ̀ ohun tó ń fojú ẹ̀jẹ̀. Ẹ fi kún èèyàn, ẹ fi kún èèyàn. Táṣìwèrè kan bá ń sọ̀rọ̀, wọ́n ń kọ́gbọ́n nínú ọ̀rọ̀ aṣiwèrè o.
Bẹ́ẹ̀ni sir.
Òkè, ẹ jẹ́ ká wá rí Kàrímọ́ gẹ́gẹ́ bí aṣiwèrè ènìyàn. Kí máa ń rọrọ̀ Kàrímọ́ yẹn? Ìbáwò Bukky Jesse, ó láwọn àṣírí kan tá a ti sọ fún Bukky Jesse. Ìbáwò kó bú Yọ̀mí, ó láwọn àṣírí kan tó ti sọ fún Yọ̀mí. Ìbáwò àwọn abúlé ni, ó láwọn àṣírí kan tó ti sọ sórí afẹ́fẹ́ tí àwọn èèyàn lè di pọ́ǹtì gidi mú bẹ́ẹ̀. Torí pé a ò ní ìjọba, àwa ò ti láti fi ọ̀rọ̀ tó sọ yẹn láti fi ìdí ẹ̀ múlẹ̀ sí òdodo ohun tá à ń fẹ́. Bó ṣe jẹ́ nìyẹn kó lè.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan, daddy.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kí.
Ah, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti pè pátápátá. Ẹ ṣẹlẹ̀ rí, ẹ má bínú, gbogbo àwọn tó yẹ pé wọ́n pè tó yẹ pé àráyè gbé kọ́ọ̀lù wọn, ṣe mọ̀ bẹ́ẹ̀ bá ṣe máa ń ṣe. Ó jẹ́ wípé téèyàn kan bá ti wà lórí ìlà, a máa ń fi kálukú láàyè pé kí wọ́n lè sọ máìndì ìtara wọn náà ni. Kì í ṣe pé bóyá ó dùn máa wa náà nú bá ṣe gbé kọ́ọ̀lù yín. Ẹ mọ̀ pé à ń láti fi àyè gbára wa náà ni. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá.
Gbogbo àwọn tájọ béèrè ètò, gbogbo àwọn tájọ ṣètò pátápátá, àdúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé gan o. Ẹ àwa ní rí àní rí jù báyìí lọ lórí tabala àkọ́kọ́ fún iṣẹ́ wa tòní. Ẹ àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ bá wa gbọ́ ètò wa, tó dẹ̀ jẹ́ wípé ẹ dá sí i. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé Alhaji. Láti ọwọ́ olùdarí àti iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, à ń sọ fún yín wípé a ní pẹ́ padà dé láàrin bíi 20 ìṣẹ́jú sí 30 ìṣẹ́jú. A máa padà fún abala kejì. Ẹ ṣe àdúpẹ́, ẹ kú ìfẹ́ tẹ́ ní sí wa. Ẹ ká máa gba pa bíbà ẹ àtọ̀dọ̀ wọn ẹ bẹ́ẹ̀ ni látọ̀dọ̀ Renix ni a máa gbà làwọn máa sọ fún yín wípé ó dàbọ̀, wípé káríra láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan, àdúpẹ́.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀. Lọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí. Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.